Méjì ni wọ́n ṣe kíni ni wọ́n fi ẹ̀bùn mi láàánú lórí ètò yìí. Sọládòye Henry Àwẹ̀dé láti ìlú Òṣogbo fi ẹ̀bùn mi láàánú, ó ti wà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ yìí. Bámiṣọlá Ọpẹ́yẹmí Àyìnkẹ́ láti ìlú Ilé-Ifẹ̀, mo retí Àyìnkẹ́ o, ìyá Àyìnkẹ́, bàbá Àyìnkẹ́, màmá Àyìnkẹ́ bọ̀. Tí ó bá wá láǹfààní àti wá torí pé ibi tó ti ń bọ̀ ó jìnnà gan, kì í ṣe ìlú Òṣogbo, orí ọ̀fẹ́ wà fún un láti wá gbẹ̀bùn ẹ̀ ní ọjọ́ 8. Lẹ́yìn ọjọ́ 8 kò sí orí ọ̀fẹ́ míì mọ́. Tí Bámiṣọlá bá ń gbọ́ mi, Bámiṣọlá Ọpẹ́yẹmí Àyìnkẹ́ láti ìlú Ilé-Ifẹ̀, orí ọ̀fẹ́ sì wà láti dé bá wa lórí ètò yìí. Ọ̀kan lára àwọn kékeré akínwọ̀n wọ̀nyí wọ́n ti lè ti pọ́n o. Ṣọládòyè Henry Àwẹ̀dé, ó fi ẹ̀bùn mi láàánú ní ìjẹ́jọ́. Ọ̀rá ẹ gbọ́ ohùn lẹ́nu rẹ̀, ó yá, kékeré akin.
Ẹ̀yin ní dákùkọ.
Ẹ̀yin ní dàkúkọ, kí lórúkọ rẹ̀?
Orúkọ mi ní Sọládòyè Henry Àwẹ̀dé.
Àwẹ̀dé, ọmọ ọdún mélòó ni ọ́?
Ọmọ ọdún 13.
13. Ó gba ìbéèrè mi mẹ́tẹ̀ẹ̀ta ní ìjẹ́jọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó yá, àwọn ìbéèrè mẹ́ta tí mo bí àti ìdáhùn rẹ̀.
Ẹbí ní pé kí ni kí n lo àkànlò èdè ìmí eégún. Mo ní ó wọ́n bí imí eégún. Ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n wọ́n bí mi eégún.
Bẹ́ẹ̀.
Mo á béèrè pé kí ni ìtumọ̀ rẹ̀, àbí?
Bẹ́ẹ̀.
Kí wá ní ìdáhùn rẹ̀?
Mo ní pé tí nǹkan bí nǹkan bá wọ́n tí ó pọ̀, tí ò sí lọ́pọ̀.
Tó ṣòro láti rí.
Bẹ́ẹ̀ni.
Ó yá, tẹ̀síwájú.
Ẹbí mi ní pé kí ni orúkọ oyè ọba ìlú Ọ̀rọ̀rúwọ̀? Mo ní Ọlọ́rọ̀rúwọ̀ Bọ̀lọ̀rúwọ̀.
Tí ọ̀rọ̀ rúwọ̀.
Tí ọ̀rọ̀ rúwọ̀.
Ẹ̀ ń gbẹ̀bùn rẹ padà lọ́wọ́ rẹ. Kò sí of èdè òyìnbó ni kò wọnú ètò kékeré akin yìí. Ó lè jẹ́ pé orí ètò míì o, àmọ́ lórí ètò kékeré akin ẹ̀ kò sí orí ọ̀fẹ́ rẹ̀. Ó yá, Ọlọ́rọ̀ òrúwọ̀ tí ìlú Ọ̀rọ̀rúwọ̀, bí a sọ bẹ́ẹ̀.
Ọlọ́rọ̀rúwọ̀ ti ìlú Ọ̀rọ̀rúwọ̀.
Ó yá, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ẹ ní kí ni orúkọ ìdílé tó ti máa ń lùlù? Mo ní ìdílé Àyàn.
Ìdílé Àyàn. Ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ó yá, ẹ̀wọ̀n ẹ̀bùn tó jọjú ń gbèsè tó wà níwájú rẹ̀ yìí. Ó yá, ó yá, ó yá, tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀, tọwọ́ bọ̀, tọwọ́. Ah, ẹ̀bùn ilé máa tó yàtọ̀. Ah, ah. Owó tó bá bá ń bẹ̀, ó yá, ná sókè. Ná owó tó bá bá ń bẹ̀, ó yá, ná sókè. Ṣé ọmọ ẹ tó fún ọ lówó yìí? Èló ni?
1,000.
Ṣé owó àtijọ́ náà àbí owó tuntun, èwo ń bẹ̀ nínú méjèèjì?
Owó tuntun.
Ṣé ọmọ ẹ tó fún ọ?
Rárá mà.
O fẹ́ mọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Alàgbà Láwùyí ni wọ́n ní kí n fún ọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Láyé Láwùyí, ọwọ́ wọn mọ̀ ròkè o.
Àmín.
Ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín. Ó yá, ó yá, tútú àbò, ó yá, tún tú ẹ. Ẹ̀bùn ọmọdé mọ̀ pọ̀ lónìí. Ó yá, tútú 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 tútú. Kí ló tún rí ń bẹ̀?
Socks.
Ìbọ̀sẹ̀, sọ́yà sọ pé bọ̀sẹ̀.
Ìbọ̀sẹ̀.
Ìyá Ahmed ló ní kí n fún ọ pé kó wọ̀ ọ́. Ẹ̀bọ̀sẹ̀ tuntun náà wọ̀ ọ́ lọ sí iléèwé lọ́la. Ẹ wọlé iléèwé ní ọ̀la, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ní ọwọ́ o. Ó yá, ó yá, tútù tútù. Àwọn ẹ̀bùn kan wà ń bẹ̀. Obìnrin náà ṣe kàmìkàmì kàmì. Ìwé Yorùbá dìrọ̀rùn, àbí kẹ́ bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Alàgbà Bọ̀dé Fádìímú ni wọ́n ní kí n fún ọ. Ó yá, mo tún rí ẹ̀bùn kan ńlá ń bẹ̀ o. Ẹ̀bùn, bóyá fa ẹ̀bùn yìí jáde. Àpò ní àpò iléèwé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó yá, yá, nà sókè. Ṣé ọmọ ẹni tó ní kí n fún ọ?
Rárá mà.
Báàgì ni. Òun ló fi kó ìwé rẹ̀ lọ ilé ẹ̀kọ́ lọ́la o. Ọ̀la lẹ́wọ̀lé. Dúpẹ́ lọ́wọ́ Femgo Palace of Fashion ni wọ́n ní kí n fún ọ ní báàgì tó fi kó ìwé rẹ̀ lọ sí iléèwé lọ́la. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Femgo Palace of Fashion.
Mo dúpẹ́ lọ́wọ́ Femgo Palace of Fashion. Pọ̀ ọwọ́ mọ̀ ròkè o, ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín, àmín. Ó yá, gbogbo àwọn tí wọ́n wá kó ẹ̀bùn sílẹ̀ fún ọ pátápátá, dúpẹ́ lọ́wọ́ wọn lápapọ̀. Ó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh FM. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ kan ní Fresh FM. Iléeṣẹ́ wọn ò ní jóná o.
Àmín.
Ọwọ́ wọn mọ̀ ròkè sí lójoojúmọ́.
Àmín.
Ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó kó ẹ̀bùn kàǹkà fún mi pé ọwọ́ wọn mọ̀ lòkè.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní jóná.
Àmín. Wọ́n gán mọ̀ pé ẹ̀bùn kàǹkà ní abáàgì tí ń bẹ lọ́wọ́ kì í ṣe tilẹ̀ yìí o, látòkè òkun ni wọ́n ti kó o dé. Ó yá, kí ìyá Àwẹ̀dé ẹ máa bọ̀. Ẹ̀yin náà lẹ́bùn tí láti gbà látọ̀dọ̀ Best Owens, Best Owens Aluminium. Wọ́n ní kí n bó káàdì fún ẹ̀yin náà. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh FM lákọ̀ọ́kọ́ lẹ́kọ̀ọ́kọ́. Dúpẹ́, ẹ súnmọ́ gbọ́, àbí ń dẹ́rù bà yín ni? Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh FM. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ fún ọmọdé yìí pátápátá, àtẹni tó fún un lówó àti báàgì ní gbogbo ẹ̀bùn pátápátá tó gbà lọ́lé lónìí. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Best Owens tí wọ́n ní bó káàdì fún yín. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM. Ẹ ṣé, àdúpẹ́ o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tán kó ẹ̀bùn fún Àwẹ̀dé lẹ́nu, gbogbo iléeṣẹ́ tó fún lẹ́bùn. Ẹ ṣé o, ọwọ́ yín á máa lọ sókè o.
Àmín.
Ẹ ò ní wálẹ̀ o.
Àṣẹ.
Iwájú iwájú lọ̀pọ̀ ibi tí yín á máa ré sí o.
Àṣẹ.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àṣẹ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Best Oyins, wọ́n ní kí n bó káàdì fún yín.
Mo dúpẹ́ lọ́wọ́ Best Oyins tán ní kan fún wa ní káàdì. Ẹ ṣé o, ọwọ́ yín á máa lọ sókè o. Ẹ ní wálẹ̀ láéláé o.
Ó yá, kí lẹ fẹ́ sọ nípa ètò Kékeré Akin yìí? Kí lẹ fẹ́ bá àwọn aráalé sọ?
Ètò Kékeré Akin, ètò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ni. Mo wù mí, mo fi àsìkò yìí rọ àwọn ará ilé pẹ̀lú àwọn èwe wa kí wọ́n máa tẹ́tí sí ètò Kékeré Akin lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ.
Àwọn tó rí lọ́gẹ̀ẹ́ ọ̀là fún láwùjọ ńkọ́?
Àwọn tó rí lọ́gẹ̀ẹ́ ọlà fún láwùjọ, mo rọ̀ yín ní wákàtí yìí pé káwọn náà kán má gbàgbé ètò yìí, kí wọ́n bá wa gbé lárugẹ láti ìgbà dé ìgbà.
Ẹ ṣé, àdúpẹ́. Ó dà, wọ́n fi àkókò yìí àti ọ̀wọ̀ yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin òbí pátápátá porogodo, ẹ máa kó àwọn ọmọ yín lédè Yorùbá nínú ilé, tó burú bẹ́ẹ̀. Ẹ máa kọ́ wọn ní ìṣe, torí pé ilé báyìí náà la ti ń kẹ́ṣọ̀ọ́ lọ sóde. Ẹ máa kọ́ wọn lédè Yorùbá, ẹ máa kọ́ wọn ní àṣà Yorùbá, ẹ sì máa kọ́ wọn ní ìṣe Yorùbá, torí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó ẹ láti inú ilé. Èdè wa ò ní parun, àṣà wa ò ní parun, kò ní di ìlérí láṣẹ Elédùmarè.